Oòduà Foundation.
It's the Nest Production.
Oòduà ni mí. Àdúrà ọmọ Ọlọ́run jẹ́jẹ́. Ọlọ́ba jí máa sùn.
Dulex Hondo Mix.
Bàbá sọ̀kù sọjà, ó máa bára lé, ó máa bára lé. Ẹ̀yin tẹ́ wà lájò kẹ́darí wálé. Àjò mà kí n ṣe lé. Some dey hustle, some dey borrow, sí àjíbólédé. Yeah, some dey hustle, some dey yarn cause money no dey, money no dey. Ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá, ẹyẹ máa gà wá, ẹyẹ máa tàn wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá. We need the freedom, freedom. We need the freedom, freedom. Yeah. We need the freedom, freedom. We need the freedom, freedom. Oh nah. Person wey go school still dey find work. Àwọn tán ṣiṣẹ́ wọn máa rí wọn. Yeah, ohun tá fẹ́ la béèrè. Káwọn tán ṣiṣẹ́ kan lè máa jèrè. Tarúgbó tómi dán tọmọdé la pè. No, àjò lè dàbí Odùduwà nation. Ẹ jẹ́ ká jí gìrì o. Yeye, ẹyẹ máa tàn wá. Ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá. Ẹyẹ máa gà wá. Ẹyẹ máa tàn wá. Àti gbọ́, ẹyẹ máa gà wá. We need the freedom, freedom. We need the freedom, freedom. Yeah. We need the freedom, freedom. We need the freedom, freedom. Oh nah. Mo mọ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹnì kan lọ bá kọ ló ṣá, iná jó ògiri òòṣà. Oh no,